Tọkọtaya, tọkọtaya lètò yìí ó, tọkọtaya, tọkọtaya lètò yìí ó, tọkọtaya, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tọkọtaya, ètò tó ń fúnni lóye ó, tọkọtaya, ilé wa kò ní dàrú, tọkọtaya.
Tó o, a mà tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa o. Ètò kan, ètò kan tí gbogbo ará ilé máa ń dúró dè ní gbogbo ọjọ́ Sunday. Sunday yìí tún ni o, ó tún ti dé tán. Ní ọjọ́ Sunday láago 4 sí aago 5:30 ni ètò yìí máa ń wáyé pẹ̀lú ìyáàfin ayẹ bọ́dà fúnra ara ẹ̀, ìyẹn náà ń pè ní Temi Food onímọ̀ọ́mọ́ tó tún kalẹ̀ sílùú Manchester. Ètò yìí, kí ló dálé gan pàápàá? Ó wà fún ìdílé, ó wà fún àwọn ọmọ wa, kódà ó wà fún àpọ́n. Èyí la fi ń gbé àwọn ọ̀jọ̀gbọ́n, òṣèré, àgbàlagbà àtàwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó lóye ká wá kẹ́kọ̀ọ́ látara wọn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣìṣe kan wà tá à ń ṣe tí a ò mọ̀. Ṣùgbọ́n lórí ètò yìí, ẹ̀yin náà rí ìtumọ̀ tán fi ń pè ní tọkọtaya. Ẹ tún máa bá wa ká lọ ní agogo 4 títí dago 5:30 ìrọ̀lẹ́ ní gbogbo ọjọ́ Sunday. Ó dìgbà kan náà.
Ètò ìdílé, ẹ jẹ́ ká jọ gbọ́, tọkọtaya ó ṣàpápá, ètò tó dùn dùn dùn, tọkọtaya, ètò tó pọ̀ pọ̀pọ̀. Olùdarí ètò tọkọtaya, olórí ọmọlára aya ẹ bọ́dà, ọmọ wọn ní lọ́rùngún ọ̀rùngún, ọmọ ògbóye, aláṣẹ Tèmi Food oní mọ́ẹ́mọ́ẹ́, tọkọtaya, ṣe práprápra nílùú Manchester, tọkọtaya.